Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Mo fẹ́ kí a máa sọ̀rọ̀ lórí àwọn ìyá ọkọ àti ìyá ìyàwó, wàhálà tí wọ́n máa ń dálẹ̀, àwọn nǹkan tó máa ń dálẹ̀ nínú ìgbéyàwó. Tí n bá rí, mi ò kí ń sọ, but ẹ má bínú, kò ṣe pé bóyá mò ń support ọkùnrin. Even tó bá ní ìyá tó dáa, tí wà tọkọ ẹ̀ bá jà, kó jẹ́wọ́ ló jàre gan, kò yẹ kó gbèsè yìn ẹ̀ lójú ọkọ ẹ̀, torí nígbà míì tó bá gbèsè yìn obìnrin, ó máa ń jẹ́ ká gapá. So kò tí ẹ̀ ń ṣe yẹn mo fi ṣe, but òótọ́ ni mo máa sọ, torí pé obìnrin ni mí, mo dẹ̀ mọ bí ọ̀pọ̀lọpọ̀ wa ṣe máa ń ronú. Ẹ gbàgbé ẹ̀, ó dàbí ọkùnrin náà ni, ìwà wọn máa dọ́gba, obìnrin ìwà wọn máa dọ́gba, but díẹ̀díẹ̀ náà máa fi yàtọ̀ síra wọn. Tí mi ní sábà dwell on ìyá ọkọ àti ìyàwó, but mo máa sọ̀rọ̀ púpọ̀ lórí ìyá ìyàwó àti nínú ìgbéyàwó, nítorí ọ̀pọ̀lọpọ̀ gbà àwọn obìnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin, 80% obìnrin tó kọ́ tó nínú ọpọlọ wọn kọ́ tó lọ́lé ọkọ, wọ́n máa ń sọ pé àwọn ò fẹ́ rí, àwọn ò fẹ́ ní ìyá ọkọ. Wọn ò kí ń fẹ́ fi àyè gba ìyá ọkọ rárá. Ìmí ò tiẹ̀ fẹ́ kó gbàdúrà kó bá ìyá ọkọ nílé. So ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n bá ń fẹ́ ọkọ wọn lọ́nà, ìwà oníwà náà máa máa wù, ìwà tó jẹ́ wípé wọ́n máa wùwà dáadáa kí àwọn family ọkọ lè accept wọn, kí ìyá ọkọ lè accept wọn, but behind ìwà dáadáa yẹn, ìwà burúkú ló wà ń bẹ̀, torí pé wọ́n fẹ́ jẹ́ kí òjé di ọwọ́ wọn ná, kí wọ́n tó kọ́ wọ́n ti mọ̀ pé tójò bá ti wọ ọwọ́ àwọn náà o, ó kó bàbá ni tó máa bọ̀. Tọ́wọ́ àwọn bá ti tèkó idà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní béèrè ikú tó pa bàbá wọn. So ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìwà oníwà ni obìnrin, àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa ń wù kó tó lọ sílé ọkọ sí ìyá ọkọ. Inú wọn ò kí ń sábà dá sí ìyá ọkọ wọn. And ṣẹlẹ̀ mọ̀ pé àwọn Ọlọ́run fún wa ní ọgbọ́n, wọ́n ní bọ́mọdé bá láṣọ bí àgbà, kò lè lákìsà bí àgbà. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìwà yẹn àwọn ìyá ọkọ máa ń rí nínú ìyàwó. So ní ó máa ń trigger nǹkan tí ò dá lára ìyá ọkọ. Ṣe mọ̀ pé nǹkan tí àgbàlagbà bá jókòó rí, bọ́mọdé bá gun pẹ̀tẹ́sì mẹ́ta, ó lè má rí. So àwọn àgbàlagbà máa ti ń rí nínú ìyàwó. So láti bẹ̀, ó ṣeé ṣe kí àwọn ìyá ọkọ ti máa build àwọn bad impression of the ìyàwó. Tí ò bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀, tẹ́ bá rí ìyá ọkọ tó dìídì burú sí ìyàwó ọmọ ẹ̀, kò ń ṣe ìyàwó ọmọ ẹ̀ nìkan ló burú sí, ìyá ọkọ yẹn naturally burú ni. Irú ìyá ọkọ yẹn gan máa burú sí ọkọ tó fẹ́ òun gan, ó dẹ̀ máa burú sáwọn ọmọ ẹ̀. Wọn ò kì í sábà bẹ̀rẹ̀ sí ní burú, but ìwà nínú kí ọ̀pọ̀lọpọ̀ ìyàwó tó fẹ́ fẹ́ tó jẹ́ obìnrin kó má lẹ́kọ̀ọ́ lé, torí àwọn ọmọ míì, àwọn ìwà pálapàla tó ń wù pẹ̀lú ìyá wọn, àwọn ìwà àìlẹ́kọ̀ọ́ tó ń wù pẹ̀lú ìyá wọn, wọ́n máa fẹ́ wù fún ìyá ọkọ wọn. Ṣẹ́dẹ̀ mọ̀ pé kò ń ṣe bó ṣe lè wùwà sí ìyá ẹ̀, àwọn nǹkan tí ìyá ẹ̀ lè gbà, ìyá ọkọ ẹ̀ lè má lè gbà. Kò dẹ́ ṣe bó ṣe lè wùwà sí ìyá ẹ̀ ló ṣe lè wùwà ló máa wùwà sí ìyá ọkọ ẹ̀. So ẹlòmíì á gbé ìwà àìlẹ́kọ̀ọ́ yẹn, á gbé lọ, á lọ wù sí ìyá ọkọ ẹ̀. Even láti ọ̀nà, ìyá ọkọ yẹn ti máa notice pé ọmọ yìí ò lẹ́kọ̀ọ́, ọmọ yìí ò níwà tó dáa, ṣùgbọ́n á máa wò pé ìyàwó ọmọ òun ní happiness ọmọ òun lòún fẹ́. But ọ̀pọ̀lọpọ̀ ìyàwó tó bá ti fẹ́ lọ́lé ọkọ, nǹkan tó máa ń ní sínú ni pé wọn ò fẹ́, wọ́n fẹ́ me and my husband. Wọ́n máa fẹ́ jáyà ọmọ gbà lọ́wọ́ ìyá ẹ̀, wọ́n á fẹ́ kẹ̀yìn ìyá sí ọmọ. Nítorí ẹ̀ ni àwọn ó máa ń trigger nǹkan tí ò dá lára ìyá ọkọ. Wọ́n á fẹ́ gbé ìwà ìlẹ́kọ̀ọ́. Irú bí mo ṣe wà yín sìn, kí ìyàwó ọmọ mi wá lóhùn ò ní lẹ́kọ̀ọ́. Even àwọn ọ̀rẹ́ ọmọ mi tó ń wálé, tó bá kí mi, mi ìgbà kan sọ hello sí mi àbí hi, ẹ kí mi ní kí ìkí ọmọ tó ń kọ́ tó dẹ̀gbẹ̀ kọ́ ni. So ọ̀pọ̀lọpọ̀ ọmọ, pàápàá tó bá lóun wá láti ibì kan, pé ilé kan tó big there, wọn ò kì í sábà, wọ́n máa ń fẹ́ wu ìwà ìlẹ́kọ̀ọ́ sí ìyá ọkọ wọn, àwọn ìwà tó ń wù sí ìyá wọn nílé. So ó ní mo ṣe ní fẹ́ dwell much lórí ọ̀rọ̀ ìyá ọkọ. Mo mọ̀ pé àwọn ìyá ọkọ míì naturally burú, báwọn ìyá ọkọ míì tó bá burú naturally, ẹ lọ wò wọ́n, tó bá burú sí ìyàwó ọmọ wọn, ẹ lọ wò, naturally wọ́n burú. And there's something tí àwọn obìnrin ò mọ̀. Obìnrin ò lè dá, kò lè dá igbó ṣe nínú ilé ọkọ, kò lè dá ọkọ fẹ́, nítorí nígbà tó bá dá páwó, àwọn ẹbí ọkọ yẹn náà ló máa padà lọ bá. Ó ní mo ṣe fẹ́ ká discuss oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí láàárín obìnrin àti ìyá ọkọ, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú ilé. So nǹkan tí wọ́n máa jẹ́ kí n dwell much lórí ìyá ìyàwó ni wípé Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá ìyàwó máa ń fẹ́ máa ti ara ọmọ wọn máa control ọkọ ọmọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ìyá ìyàwó, ìyàwó ló kọ̀ wá ń bẹ̀ bọ̀, ìyá ìyàwó ló ń ràn nínú ilé. So nǹkan tí àwọn ojú àwọn ọkùnrin ń rí lọ́wọ́ ìyá ìyàwó, lọ́wọ́ àwọn ìyá ìyàwó wọn, ní tí ojú àwọn obìnrin ń rí, pàápàá obìnrin tó bá lẹ́kọ̀ọ́ o, obìnrin tí ò ti ní sínú lẹ́yìn pé òun ò fẹ́ ní ìyá ọkọ o, ní ojú àwọn ọkọ wọn, ní ojú àwọn ìyá ọkọ wọn, àá máa sọ mẹ́wàá. Mi ìfẹ́ sọ̀rọ̀ àwọn bàbá ọkọ àbí àwọn bàbá ìyàwó torí wọn sábà ní wàhálà. Èké làwọn yẹn kàn máa ń ṣe, ṣùgbọ́n wọn kì í sábà ní wàhálà. But this, mo fẹ́ ká sọ ọ̀rọ̀ yìí torí tí n bá rí mi kì í sọ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀, so that àwọn ìyá ọkọ náà lè mọ nǹkan tó yẹ ká, báwo ṣe yẹ káwọn máa treat ìyá ìyàwó àwọn ọmọ wọn, tó fi jẹ́ pé kò ní fa àrífín. Then ẹ̀yin obìnrin náà tẹ́tí máa ń ní at the back of your mind pé ìyá ọkọ yín ò gbúdọ̀ ní ọkọ yín ò gbúdọ̀ ní ìyá ọ̀, ẹ fẹ́ bá àwọn ẹgbẹ́ ọkọ yín ṣe. Lára àwọn ìwà tí àwọn obìnrin máa ń wù ní wípé tí wọ́n bá ti gba ọkọ dání, wọn ò fẹ́ kó tọ́jú ìyá wọn, wọn ò fẹ́ kó tọ́jú family wọn. Ọkọ mi ò lè fún àwọn òbí ẹ̀ ní owó ní ojú ìyàwó ẹ̀. Ọkọ mi ò lè ṣe nǹkan tó ń ṣe kó tó marry fún ìyá ẹ̀ nítorí ìyàwó ẹ̀. Ọkọ mi ò lè oríṣiríṣi. Ọkọ mi gan, ìyàwó ẹ̀ ló fẹ́ máa control bó ṣe máa relate mọ́ àwọn family ẹ̀. So gbogbo eléyìí náà la máa sọ. Then àwọn ìyá ìyàwó míì tí wọ́n máa instigate ìyàwó ọmọ wọn against ọmọ wọn, àwọn ìyá ìyàwó míì tí wọ́n máa ń dá ẹjọ́ adájọ́ aké láàárín ọmọ wọn àti ìyàwó wọn àti ọkọ wọn, gbogbo eléyìí la máa sọ ní orí ètò náà, bóyá tó bá di ní ọ̀la or before the end of the week, ní agbára Ọlọ́run. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra top up, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra top up, ó ti wà lọ́wọ́ Yomi. Ẹ pè Yomi sórí +234 909 1200467, +234 909 1200467. Bèbè náà ti wà ní ọwọ́ Yomi. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ consult, ẹ jọ̀ọ́, ẹ lọ sórí www.yinkatntconsulting.com, www.yinkatntconsulting.com. Ṣàbàríkò ló máa wà live in a week's time. All over the world you can subscribe. The moment tó bá wà ní America, tó bá ti click on America, á gbé gbogbo state tó wà ní America síta fún ẹ, so you can subscribe. Mo dẹ̀ sọ pé mo máa fún àwọn obìnrin ní some hours láti ṣe free, just like a promo, kó tó di wípé ó close padà. Ẹ jẹ́ ká pàdé. Kò ń ṣe lénìí, but ọ̀rọ̀ tí a fẹ́ sọ nìyẹn, wàhálà tí ìyá àwọn ìyá ọkọ àti àwọn ìyá ìyàwó máa ń dálẹ̀ ní inú ilé ọkọ. Bọ́ ìwọ obìnrin tó bá fẹ́ sọ̀rọ̀, má parọ́, because mo mọ̀ wípé tí ò bá sí ẹ̀ṣẹ̀, kò ń dédé ṣẹ̀. Attitude nígbà míì ó máa ń trigger ìwà tí ìyá ọkọ máa ń wù sí àwọn ìyàwó ọmọ wọn. Àwọn obìnrin ló máa ń sábà fẹ́ máa ní àwọn ìyá ìyàwó gan, wọ́n máa ń fẹ́ pawọ́pọ̀ bá àwọn ọmọ wọn, even support àwọn ọmọ wọn against àwọn family ọkọ ọmọ wọn, pé kí ọkọ ká ti já ọkọ gbà lọ́wọ́ àwọn family ẹ̀. Ire o, ó dàbọ̀.